Yes, lábala kóòtù lọ́kọ-láya talẹ́ òní. Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ọkọ òun ká, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Obìnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbé ọkọ ẹ̀ lọ síwájú ààrẹ kóòtù nílùú Èkó yìí. Ó ní kì í ṣètọ́jú àwọn ọmọ méjì táwọn ti bí. Kẹ́sì máa wò ó, ojoojúmọ́ ló ń kọrin pé kóun bímọ sí i. Ṣé èèyàn wọn bímọ nù yà? Ẹni tí ò mọ̀jú kó máa mọtí lọ, àmupara sí ni. Bó ṣe wà ẹ kì í wọlé lójúmọmọ. Olúwa mi, ẹ tú ìgbéyàwó àwọn ká o, ó ti fẹ́ gbẹ̀mí òun nípa eré lọ́kọláya. Ó lè ṣeré lọ́kọláya fún 48 hours. Ojoojúmọ́ ni, kì í dẹ̀ ṣe pé ó ń tọ́jú òun àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ bá sì gbà fún un, á ní ṣe bóun sanwó orí yín. Tó bá ṣẹ̀ ti ṣe ní tó fẹ́ ṣe tán, yóò tún bẹ̀rẹ̀ ìjà bíi pé ọ̀tá làwọn, kì í ṣe pé nǹkan kan ṣẹ̀ṣẹ̀ pa àwọn pọ̀. Olúwa mi, tó bá fẹ́ ṣeré lọ́kọláya, ojú rẹ̀ ó wálẹ̀ bí èèyàn gidi. Yóò máa ṣe bí bàbá rere. Yóò máa ṣe bí ẹni tí ẹ ti fìyà jẹ, àánú rẹ̀ ó máa ṣe yín. Ẹ jẹ́ kọ́wọ́ rẹ̀ ó bèèkú dà tán. Yóò máa fìyà jẹun ni. Ó lè má tún fún ẹ lówó oúnjẹ títí di ìgbà tí yóò tún wù láti ṣe. Ìjọ tó bá ti fún yín ní ₦500 láàárọ̀ tàbí 1,000, ẹ mọ̀ pé tó bá ti dé lálẹ́, ìṣẹ́yà nìyẹn. Olúwa mi, kò ní tẹ́ lọ́rùn bó ṣe wà ẹ́. Pẹ̀lú gbogbo bó ń ṣe ń tẹ́ lọ́rùn tó, ó tún ń ṣe ìṣekúṣe pẹ̀lú ìyá onítúwó lékejì àwọn àtàwọn ìyàwó ilé àdúgbò míì. Àdá níta mọ́dá ńlé ni olúwa mi. Ó ti bẹ̀rẹ̀ sí ní lu òun. Ìyẹn ló tún bẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kó má bàa lu òun pa, ẹ tú ìgbéyàwó àwọn ká o. Ọkọ ìyàwó náà wà ní kóòtù nígbà tó ń sọ̀rọ̀, ó ní, olúwa mi, ìyàwó òun ni aláìmoore o, torí kò sí nǹkan tó ń ṣe fún un. Bó bá ti ń bínú lórí ọ̀rọ̀ kékeré kan báyìí, ó máa máa ní kí lòun ṣe fún ni. Á ní kí ló ṣe fún mi rí, èyí sì máa ń bí òun nínú. Òun sì ń gbìyànjú ìtọ́jú lórí àwọn ọmọ òun. Òun kì í ṣe alámupara bó ṣe sọ o. Díẹ̀díẹ̀ lòun máa mu ọtí bó tiẹ̀ jẹ́ pé òun ò lójú ọtí. Ìjà ojoojúmọ́ ló máa ń bá òun jà. Òun máa ń parí ìjà lójoojúmọ́ pẹ̀lú ìyàwó òun ni tó bá fẹ́ bá ṣeré lọ́kọláya. Oníkanra ẹ̀dá kan ni olúwa mi. Ẹ̀tọ́ àwọn ká òun náà ò ṣe mọ́. Irọ́ ló ń pa mọ́ òun káàkiri pé òun fẹ́ ìyá onítúwó kan. Gbogbo nǹkan tóun ò ṣe ló fi ń parọ́ mọ́ òun o. Ó lóun tún fẹ́ àwọn ìyàwó ilé kan ládùúgbò. Ara àwọn ìwà burúkú tó ní lọ́wọ́ nìyẹn olúwa mi. Lójú ara ẹ̀, òun ló dáa jù. Ó ní lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Òun náà ò ṣe mọ́. Ààrẹ kóòtù gba àwọn méjèèjì níyànjú láti fi sùúrù bá ara wọn lò. Ó ní kò gbọdọ̀ síjà tí wọ́n fi padà wá sí kóòtù fún ìgbẹ́jọ́ ní June 22, ó bọ́ sọ́jọ́ Thursday. Ó ní kí wọ́n mú àwọn àgbà méjì méjì wá ní ìgbẹ́jọ́ tó ń bọ̀. Àwọn àgbàlagbà tó mọ̀ nípa ìgbéyàwó wọn, wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́.